Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. Don't forget, guys, to come and patronize me. I sell beautiful blended wigs. I deliver worldwide, and I have beautiful luxury wool materials and Swiss lace, polished Swiss lace for men. Ramadan là wà lọ́wọ́, ìtúnú àwẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ wá ra nǹkan tí mò ń ta o, ẹ wá ra irun tẹ́ ẹ fẹ́ lò. Ẹ jọ̀ọ́, I deliver worldwide. Thank you guys, thank you guys. Let's get into today's gbéborùn. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá ra irun o. It is not all of us that we have money to buy big big hair. Human hair 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big big human hair, so we can buy all this small small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé is if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o, ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa, gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big big human hair. Gbogbo wa, àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí, kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra, tẹ́ ẹ wọ wig, wọn máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's what I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá ra irun, àwọn beautiful beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tán ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000. She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá ra irun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arewa. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá, wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah, èló ló ra irun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o.
Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bó lẹ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. Ẹ̀gbin gbùn. This one is a very quick one before I get into the main topic. Ẹ̀gbin gbùn. The just selected Aláàfin of Ọ̀yọ́, ọba ìyẹn Aláàfin Ọba Ọ̀wọ́adé, is back fully to start his ìpèbí and all the proceedings to be crowned and the coronation to take place. Unfortunately, it's during the time of Ramadan, which is fine. Part of the ìpèbí proceedings that is being done in Oyo, be 3 months gan ní ìpèbí, 6 ló yẹ kó jẹ́, but ká sọ pé 3 months. Part of it is being in seclusion. Wọ́n gbé orò jáde tó wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ láti lé gbogbo àwọn ajogun inú ìlú fún bí i 21 days. Ó ní àwọn ètò kan tó máa ṣe kí bàbá tó lè lọ sí ọ̀dọ̀ ọba Kòso lọ parẹ́ gbogbo àwọn one or two things. The Ọ̀yọ́mèsì, headed by the Bashorun, because their candidates that they all allegedly collect 50 million from, that gave them 50 50 million plus. But as Eledumare would disgrace them, Ifa picked Ọba Aláàfin Ọ̀wọ́adé over all their propaganda and their plans. I think they've all now vowed, headed by the Bashorun, to make this man, this new king that we are all happy about, to make his era or be his governor or be his ruling ungovernable for him, to frustrate him. Nígbà tí kábíyèsí ṣe wípé kí curfew kó wà, kí ìséde láti ṣe 10 p.m. to ṣe 5 a.m. láàárọ̀ ni, nítorí orò tí wọ́n fẹ́ ṣe, nítorí àwọn ètùtù tó fẹ́ ṣe nílùú fún 21 days. Ẹ̀yin tẹ́ pera yín ní mùsùlùmí, Ọ̀yọ́mèsì, Báṣọ̀run, àwọn ẹgbẹ́ mùsùlùmí, àwọn oníṣàríà, ẹ wá bọ́ta saying that the DSS should come and arrest the Aláàfin, that he has no right to order for a curfew. Tí ó bá ń ṣe ẹ̀gbin gbùn, a dẹ̀ mọ plan yín. It is a planned work. They want to frustrate him because their candidate was not choosing, because their candidate was not the choosing. That is their plan, but we will not gree for them. Ifá ló mú eléyìí, Ifá dẹ̀ máa tì lẹ́yìn ni tó fi máa dé orí àpèrè àwọn baba ńlá ẹ̀. Irọ́ lẹ pa, àtọ̀yọ́mèsì o, àtàlápinni o, àti Báṣọ̀run olórí wọn ni o. Irọ́ lẹ pa, irọ́ lẹ pa. Aláàfin Ọ̀wọ́adé ti di egungun ẹja sí yín lọ́rùn. Èèrà kan ò gbọ́dọ̀ mí, èèrà kan ò gbọ́dọ̀ rìn, nǹkan kan ìfà kó sùn kó lórí fóun lásán ẹrógo, ó ti degun ẹgbẹ́ sí yín lọ́rùn. Kò sí nǹkan tá ẹ lè fi ṣe. Aláàfin Ọ̀wọ́adé ti mọ́yè yìí jẹ, ó ti mú jẹ náà. Gbogbo ẹ̀yin òkúta wẹ́wẹ́wẹ́, òkè gbèmí, òkè máa gbé gbogbo yín mì ní. Gbogbo yín òkúta wẹ́rẹ́wẹ́rẹ́ ní yín, òkè máa gbé yín mì ní. Òkè gbèmí òun lọ̀rọ̀ yín, òkè dẹ̀ máa gbé yín mì last ni.
Tí ó bá ń ṣe ẹ̀gbin odidi Aláàfin, Aláàfin wá kéré nú ayé kó pàṣẹ. Kẹ́yìn kan, ẹ̀yin mùsùlùmí kan, ẹ̀yin oníṣàrí orí burúkú, kí ẹ wá máa sọ pé kí DSS wá arrest odidi Aláàfin. Ẹ̀rí pé lórí burúkú ni yín. Ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, ẹ fẹ́ sọ Yorùbá lórúkọ burúkú. Ẹ lè rí Ọ̀yọ́, ẹ lè rí Ọ̀yọ́ gbà, torí sàríà tẹ fẹ́ gbé wọlé, everybody against ẹ. Apariwo lé yín lórí pẹ̀lú plan yín. Candidate yín ò wà choosing tó ti bribe yín. Ara ń ta yín, ara ń kan yín. Òkúta wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, òkè gbèmí, òkè máa ti gbogbo yín mì ni, ó máa rìn yín délẹ̀ ni, torí eléyìí tí mo yẹ ìjẹ náà o. Ẹni táyé ń fẹ́, ẹni táyé ń tì lẹ́yìn, oyè eléyìí o. Aláàfin ọ̀wá ó ti mú oyè eléyìí jẹ. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí. Èèrà ò gbọ́dọ̀ rìn nínú ìpèbí tó fẹ́ wà, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe é, kò gbọ́dọ̀ wọlé kó má jáde nípèbí yẹn. Ẹrógo ló bá tán fún yín. Kẹ́yìn náà ready láti fàyè lẹ̀ ní bí nǹkan kan bá ṣe nípèbí tó fẹ́ lọ. And nítorí yín òun dẹ̀ ni Aláàfin ṣe pàṣẹ ìséde yẹn, nítorí gbogbo ara mọ̀ pé tí orò bá fẹ́ jáde, announcement máa ń wà fún curfew. Saying ṣe, are you not saying that Aláàfin ò ní right láti pàṣẹ? Ṣebí it's for your own benefit, it's for your own benefit. So nítorí okay, ní north tí wọ́n ti pàṣẹ ní north nítorí Ramadan wípé kí àwọn ọmọ iléèwé má lọ sí school ní north nítorí ààwẹ̀ Ramadan, ẹ jáde kẹ́ ẹ condemn yẹn, kẹ́ ẹ sọ̀rọ̀ lé lórí. Wọ́n wá ní wọ́n fẹ́ gbé orò fún 21 days, wípé kí ìséde kó wà láti 10 alẹ́ di 5 láàárọ̀ àbí 4 láàárọ̀. Ẹ wá kéyín sóde, ẹ wá ní kí DSS wá gbá láàfin. Ẹ rí pé ẹ̀ ń yẹ ìyá ara yín, ẹ̀ ń yẹ ìyá ara yín lọ́yọ̀ọ́, ẹ fira yín ṣẹlẹ́yà, ẹ fira yín ṣẹlẹ́yà. Àwọn èèyàn wò yín láwò sunkún, ẹ wọra yín láwò rẹ́rìn-ín. Ẹ ń ṣe ẹlẹ́yà, ẹ ń ṣe ẹ̀sín, ẹ ń fira yín ṣẹ̀sín. Ẹ rò pé ẹ ń forí àpèrè ṣẹ̀sín, ẹ ara yín lè fi ń ṣẹ̀sín. Ṣé Islam ló wá wà more important lọ́yọ̀ọ́ jorí àpèrè lọ, di ju àṣẹ ọba lọ? Ṣé Islam ló lọ́yọ̀ọ́? Ṣé Islam ló dá Ọ̀yọ́ sílẹ̀? Ṣé Islam ló ní Ọ̀yọ́ ni? Nítorí Islam, nítorí ààwẹ̀, nítorí Islam, ṣé inconvenience kọ́ ni fún àwọn èèyàn nínú òtùgbà tán ní kọ́ mọ́ má lọ school? Is that not an inconvenience to other religions over there? None of you came out to condemn it. None of you. Nígbà tí ọba ní Ìkòròdú pàṣẹ fún ìséde fún orò, ẹ ṣe bọ́tà pé kò ní right láti pàṣẹ. Ṣé governor Èkó ló pàṣẹ yẹn? Nítorí yín dẹ̀ ni lẹ ṣe pàṣẹ kí ìséde kó wà látago 10 lálẹ́ di aago 5 àbí aago 4 láàárọ̀ lọ. Ta ni kò mọ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjíire? Ta ni kò mọ̀ wípé tó bá ti fẹ́ gbòòrò, ìséde máa wà? Ta ni ò mọ̀? Orò dẹ̀kẹ̀rẹ̀, wọ́n fi ń lé àwọn ẹ̀mí burúkú nínú ìlú ni, wọ́n fi ń fọ ìlú mọ́. Gbogbo àwọn ajogun inú ìlú, wọ́n fi ń lé wọn dànù ni. And that is the first steps into the ìpèbí. Èwo nù yín ló máa sọ wípé òun ò mọ̀ pé àṣà ni lọ́yọ̀ọ́? Tọ́ba bá fẹ́ jẹ lọ́yọ̀ọ́, tí ọba bá fẹ́ wọlé àpè ilé ìpèbí, èwo nù yín ló máa lóun ò mọ̀ àṣà? Ṣé Báṣọ̀run máa lóun ò mọ̀? Àbá àwọn Ọ̀yọ́ Mèsì wo ló máa láwọn ò mọ̀? Ló máa sọ wípé nǹkan tí Aláàfin sọ yẹn ó ṣàjèjì sétí yẹn, ẹ̀gbọ́n rí àbí kò ṣẹlẹ̀ rí? Àbí kò ṣẹlẹ̀ rí pé tí ọba bá fẹ́ jẹ, tó bá fẹ́ lọ rúpèbí, wọ́n máa ń gbé orò 21 days láti fi fọ̀lú, láti fi clean sínú ìlú, láti fi lé gbogbo àwọn ẹ̀mí burúkú, àwọn ẹ̀mí àìrí, láti fi lé wọn dànù kúrò nínú ìlú? Èwo nínú yìí ló máa sọ pé òun ò mọ̀ pàṣà ni, wípé ìṣe ni lọ́yọ̀ọ́ lọ́yọ̀ọ́ lé? But we know your plan. You want to frustrate him. You think you want to disgrace him. You are disgracing yourself. Ẹ̀ ń fẹ́ di ara yín síta. Ẹ fẹ́ rò pé ẹ fẹ́ yẹ̀yẹ́ ọba, ẹ̀ ń yẹ̀yẹ́ ara yín. Ẹ fẹ́ sọ pé kò láṣẹ lẹ́nu. Ẹni tó bá nílùú burúkú burúkú, kí ọ̀rọ̀ gbé kó gbé mi, òkúta wẹ́rẹ́ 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 kó kè gbé yín mì, òkè gbé mi.
Is Islam more important in Ọ̀yọ́? Was it Islam that founded Ọ̀yọ́? Àṣẹ Islam ni kó wá take over, nítorí wọn ti gbà kẹgbẹ́ sàríà. Candidate yín, choosing yín, wọn mú Ifá ò mú yín, ó ń ká yín lára. Ẹ fi ìpẹ́ fẹ́ frustrate ẹ̀. Ẹ bá wa náà bẹ̀, àwa ọmọ ọkọ kóòtù òjìrì, ẹ bá wa ń bẹ̀, ẹ bá gbogbo wa, ẹ bá wa níbẹ̀. Ẹ ń yẹ̀yẹ́ ara yín, ẹ rò pé ẹ ń yẹ̀yẹ́ Ọ̀wádé, ẹ rò pé ẹ ń yẹ̀yẹ́ Aláàfin, ẹ ń yẹ̀yẹ́ ara yín ni. Ẹ ń fira yín ṣẹ̀sín, ẹ ń ṣìdí ara yín síta, ẹ fi hàn wípé ẹ jámọ́ kankan, ẹ gbẹ́sìn sórí, ẹ gbẹ́sìn sórí. Just imagine that insult. Kẹ máa jáde wípé kí DSS wá arrest ọba nítorí pé ọba ní wípé kí ìséde kó wà látago 10 dago 5 àárọ̀, nítorí pé wọ́n fẹ́ gbé orò jáde fún 21 days, tó dẹ̀ jẹ́ wípé àṣà ìṣe ilẹ̀ kóòtù òjíire ni, àṣà àti ìṣe lọ́yọ̀ọ́ ni. Tọ́ba bá fẹ́ jẹ, tọ́ba bá fẹ́ wọlé ìpèbí, ta ló máa sọ pé òun ò mọ̀ láàrin yín? Ta ni ò mọ̀ tán? Ká ní choosing yín náà ni wọ́n mú ni, ṣèbí ìgbésẹ̀ tán máa gbé náà nìyẹn. Ẹ lọ pọ̀ gbogbo owó tẹ́ ẹ gbà, choosing yín wọ́n mú.
Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Happy New Year, compliment to you people. Ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin sister mi, ẹ̀yin brother mi, ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ẹ ṣé ní gbogbo ìgbà wa tẹ máa ń pè mí, tí ẹ dẹ̀ trust on me. Thank you, thank you, thank you, thank you. God bless you. Lórí àgbo ìbílẹ̀ la ṣe wá ní ọ̀sán yìí. Àgbo mi ò yí padà. This is Àgbo Ìbílẹ̀ Solution. Tẹ́ wá lórí àgbo ọfà, a lot of people lára àwọn sister, brother, daddy wa tí ọfà máa ń ṣe, tí nǹkan máa ń rìn lára wọn, tí nǹkan bá ń rìn lára èèyàn tó ń rìn bí àbí tí nǹkan ń jáyàn jẹ, ẹ máa lo àgbo yìí. A ní liquid ẹ̀ tá a fi ọtí ṣe. Àgbo ẹ̀ lélẹ́yìí, ọṣẹ ẹ̀ rèé. Ṣe ti rí ọṣẹ? Ọṣẹ ẹ̀ lélẹ́yìí. Àmọ́ ó máa ń wá ní small quantity yìí, ó máa ń wá ní big quantity. Big one yìí, èèyàn kan ló ní eléyìí ń sìn, ó ní ká báwọn ṣe kékeré àti ńlá. So ọṣẹ kékeré yìí máa ń wá pẹ̀lú àgbo yìí. Tí wọ́n máa fẹ́ ńlá yìí, ẹ máa request sí fún ńlá yìí tá a máa ṣe fún yín. Bí àgbo ọ̀fà lélẹ̀, a ní àgbo jẹ̀dí 3 in 1, a ní àgbo diabetes, arthritis, àgbo ọ̀fà, àgbo jẹ̀dí, a ní àgbo diabetes, high blood pressure, àgbo ọ̀fà, àgbo jẹ̀dí 3 in 1, normal jẹ̀dí, àgbo kòkòrò inú ẹ̀jẹ̀ tẹ́ ẹ bá fẹ́ fún tọmọdé, fún àgbàlagbà. A ní àgbo arthritis, tí nǹkan bá ń ẹsẹ̀, ẹ̀yìn, arthritis ní ẹsẹ̀ àti ẹ̀yìn máa ti ń ṣèyàn, orúnkún ẹsẹ̀ báyìí, àbí normal jẹ̀dí. Normal ẹ̀mí wà tó jẹ́ pé jẹ̀dí ló máa ń ṣèyàn, kì í ṣe arthritis. Àwọn àgbàlagbà arthritis máa ń ṣe. A ní òrí fún arthritis. Òrí yẹn máa ń bá arthritis àgbo wá. So tẹ bá nídìí ẹ̀, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Kò sí àgbo tí à ń tà. Tó bá jẹ́ partial stroke ni, a ní. Tó bá jẹ́ low sperm cancer, a ní. A ní fertility treatment. So àgbo fertility, ẹni tó bá ń wọ́ ọmọ, tó fẹ́ lóyún, a ní àgbo ẹ̀. A ní àgbo infection. So ìtẹ́ bá ti ní, ìkẹ́kọ̀ọ́ sí wa. Ìtẹ́ bá nídìí, ẹ pè sí wa lórí 07063559591. Nọ́mbà mi máa wà lórí screen ìpolówó mi, ẹ máa rí ń bẹ̀. So powder yìí leléyìí nsìn, powder yìí alẹ́ lélẹ̀. Tẹ bá rí powder alẹ́, tí nǹkan ọmọkùnrin ò bá ṣiṣẹ́ dáadáa, ẹ̀dá kọ́lẹ̀ alẹ́ lélẹ̀, alẹ́ powder lélẹ̀. Tẹ bá ní ìdákọ́lẹ̀, erosion, gbogbo ẹ̀, nǹkan tẹ bá ti nídìí, ẹ pé Àgbo Ìbílẹ̀ Solution, ó máa help yín. Lórí àwọn obìnrin, àwọn mummy wa, àwọn sister wa tó jẹ́ pé tó ń bá wá, wọn kì í ṣe kí ni, wọn kì í ní urge fún sex. So amẹ́lẹ̀ wá fún wọn. Oyin yìí pẹ̀lú biscuit yìí together, ẹ lè relé, ẹ dẹ̀ lè relé, old one lélẹ̀. This is the new one. Ṣẹtiri eléyìí báyìí, two two different one ní biscuit yẹn. Ẹ máa jẹ́ pẹ̀lú ẹ̀. Tí ẹ bá ní urge for sex, tí ẹ ara yóò bá kí move, ẹ pé Àgbo Ìbílẹ̀ Solution. Solution wà níbí báyìí tó máa ṣe fún yín. A ní adẹ̀ ní sweet, ṣẹ̀dírí candy sweet yìí. Tẹ́ bá fẹ́ odidi báyìí, pieces wà.
Sínú ike. A ní candy sweet, a ní honey. Ṣe rí another honey yìí? A ní candy sweet, a ní honey. Ṣe rí another honey yìí? Wonderful ló ń ṣe. So a ní everything tẹ́ bá fẹ́ fún anything. A ní sugar, a ní powder, a ní honey, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ fún sex matter. A ní lubricant tó yẹ pé tí daddy wa bá ń ṣe gan-an, wọn nílò lọ́ta. A ní waist beads, ìlẹ̀kẹ̀. Tẹ́ bá need waist bead, ìlẹ̀kẹ̀, sweetener náà nìyẹn náà. So ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Ọṣẹ mi ò tí ì yí padà. Ọṣẹ Àgbo Ìbílẹ̀ Solution òun ni quantity ẹ wà. Tẹ́ bá fẹ́ big one, this is 20 500 ml. A ní 1 litre, a ní half pint, a ní one pint. So ìtẹ́ bá ti fẹ́ ní kẹ́kàn sí. So òun lélẹ̀, òun lèmi ń lò, lèmi fi ń wẹ̀, lèmi fi ń dán. And then mo ní toner tẹ́ fẹ́ lò. Toner yẹn náà lèmi náà lò. Mi ń lo face cream. Ẹ bí Nàìjíríà ṣe gbóná tó, Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà wá gbóná jù báyìí lọ. Bí weather ṣe gbóná ń lù wá yìí, ọṣẹ yìí àti toner yìí. Ṣe ti rí toner yìí? No alcohol. Toner yìí lè máa fi clean ojú yín alẹ́ àti àárọ̀. Tẹ́ bá ń lọ bí iṣẹ́, ẹ clean ojú yín, ẹ fi face cream yín sí. Fine if you have face cream, but èmi ò ń lo face cream. Ṣe ti rí? Mi ò ní anything lójú, no makeup except eyelashes. Ṣe ti rí? Òun lélẹ̀ toner. Big one wà, kékeré wà, kékeré ẹ̀ lélẹ̀. So tẹ́ bá fẹ́ big than this one, a máa get ẹ̀ fún yín. So toner, face toner lélẹ̀. And then a ní something oil fún rashes, fún àwọn obìnrin tí ẹ pé tá bá shave nǹkan yẹn, ó máa ń àwọn pimples tó máa ń yọ lábẹ́ obìnrin àbí abíyá yẹn. Tẹ́ bá ẹ̀hún lélẹ̀. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí pábà wà ń bẹ̀? Ábà lèmi, èmi fúnra mi ni mo ṣe. Ṣẹ́ ti rí ábà wà ń bẹ̀? Very nice and good. Ó ta yẹrẹ, ó ní menthol nínú. Tẹ́kẹ́tẹ́ bá lò báyìí, gbogbo àwọn bọ́ọ̀sì pé ẹ shave yẹn, ẹ ní rashes, ẹ ní kankan ẹ̀, not at all. Òun ni mò ń lò. Ṣẹ́ ti rí nsìn? Tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ kàn sí mi. Tẹ́ bá ń lo ọṣẹ yìí, ọṣẹ yìí, ọṣẹ yìí, ẹ lo oògùn yìí sí, tẹ́ bá rí bí skin ṣe máa máa dán. Ṣe rí skin tí bá sọ orú cream pẹ̀lú eléyìí, vitamin C, vitamin C 1000 yìí, wàláì tàláì small lie, ẹ máa rí pé ẹ máa ṣàyàngẹ̀ pa ni. Tẹ bá ti fi ọṣẹ yìí wẹ̀, kẹ máa lo oògùn yìí, ẹ máa rí bẹ́ẹ̀ ṣe máa fine, skin máa fine, tó jẹ́ pé ẹ máa look relax. Kò dẹ̀ ní show ages, is anti ages and lightening tablets. Ó máa jẹ́ kẹ́ light láti inú, kò dẹ̀ ní side effects, because I use it as well. I been using it for a long time. Kí n má para, mi ò ní problem tí wàá ti lògùn. So ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ kàn sí mi. Your love sister is here to help you. Please call my number when you have this message. Thank you so much. God bless you.
So guys, quickly, let's get into it and trash it once and for all. Ah, mo lérò wípé I'm going to speak Yoruba for this particular Solo Makinde o. Mo lérò wípé adẹ́kù òǹgbẹ o, gbogbo ẹ̀yin Mùsùlùmí, sisters and brothers in Islam, a kú òǹgbẹ o, ẹ̀mí àṣìkà ìlágbára Elédùmarè. Allah àdẹ́gbà o, gbogbo ládá náà adọ́dọ̀ Elédùmarè á fàṣẹ sí gbogbo ìbéèrè wa o. Ìyẹn lọ bẹ́ẹ̀. Happy Ramadan once again. Ìyẹn dúró bẹ́ẹ̀. Lórí case Làǹdẹ̀ tó sunkún bọ́ta pé ìyàwó òun fún un lẹ̀, tó wá di, tó wá for no reason, tó wá di national news, tá a wá ń jókòó tì lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, ó gẹ̀tà síbí. Ọ̀rọ̀ yẹn ti ń go on for days. Èmi ò kọ̀, mo kàn ń wo owó ṣe ń lọ, mi ò sọ anything. Ṣé ẹ rántí wípé nínú ọdún yìí a ti sọ, gbogbo àwa online in-laws àtàwa Solo Mákindé gbéborun ẹ̀kẹ́ àdúgbò orí social media, tèmi jẹ́ chairman, tí mo jẹ́ chairwoman ní, àti chairman, chairwoman ni mo jẹ́. Ṣé ẹ mọ̀ pé a ti ṣe meeting wípé lọ́dún yìí o, ẹni ọ̀rọ̀ tán bá gbé wá sórí media o, we the court of public opinions, we will hear, we will listen, we will not judge. We will listen and we will learn from it, but we will not judge until the second person comes out to say is our own part of the whole story. We will listen and then we will now cross-check and then judge.
We will not judge one side gbéborun on social media. Anybody tó bá ti gbẹ́jọ́ wá media o, especially lórí ọ̀rọ̀ ọkùnrin sóbìnrin, a máa gbọ́ ni, a ò ní judge. We will listen, we will not judge. A máa gbọ́, àákọ́ ẹ̀kọ́ tá a fẹ́ kọ́, àní judge until tí ẹni tó gbẹ́jọ́ ẹ̀ wá tó bá bọ́ ta ló tóun náà wá sọ tiẹ̀ láṣẹ wá gbọ́, láṣẹ wá ní òkè o, a fẹ́ judge o. A ò ní judge ọ̀rọ̀ apá kan. Látìgbà tí Làǹdẹ̀ ti gbọ́ ta tó ti wá ro ẹjọ́ níta, èmi gbọ́ ni o, èmi ò judge torí ẹni tó rojọ́ ẹ̀ kò tí bọ́ta wá sọ anything. We will not judge one sided ọ̀rọ̀. The way everybody now turn this thing to a national news, I don't understand. To the extent that they are conducting shows and start donating money. Lande, wọ́n ti donate owó fún Lande, àti lọ tó bá bí up to like close to ₦5 million lórí wípé ìyàwó ẹ̀ kọ́ ọ́ lẹ̀, ó lọ, ló wá di pé kọ́ máa dáwó fún ẹ. He's sad, he's thinking, ìṣègbà ìṣàgbọ̀n. Òun ni ẹni tíyàwó kọ́kọ́ kọ̀ ọ́ lẹ̀, àbí kò yé mi o? Òun ló wá kọ́kọ́ ní heartbreak tá a rí rí, àbí Lande jẹ́ baby? Because when he married this Dara girl, some bloggers, I mean, he knows the kind of girl this Dara is. She's a single mother, and there's nothing bad in single mother. I think she has two kids, and then I think Lande has one child with her. Ṣùgbọ́n Lande is not a saint. Kì í ṣe Dara ló gba virginity Lande. Ká má sọ pé Lande ò fóbìnrin rí. Òun dẹ̀ kọ́ lóbìnrin àkọ́kọ́ tó fẹ́ tó fi ilẹ̀. Lande is not a saint. The Dara girl, ó ní lọ́wọ́, ó dìsẹ́rù. That girl did not even see herself as a married woman, to say the least. Àwọn aborí má bò wá lọ́mọ yẹn. I think she's also in the movie industry, bóyá the content creator, biscuit making, whatever it is. Òun àti ọ̀rẹ́ ẹ̀ Mary Gold. Mary Gold is like a manager to Lande, though Mary Gold say she's not the one that introduced that girl, ìyẹn Dara, to her, but Mary Gold and Dara are friends. But because of the name of Baba T was brought into it when Lande alleged Baba T, and Baba T came out to reply him, even to the extent saying that he's going to sue Lande, that Lande should bring his evidences out where he slept with his wife, ìyẹn Dara, because Lande said he counted up to like 21 men that his wife slept with, that going to like 8 months, the said wife, estranged wife, did not allow him to touch her. Ìyẹn láàrin lọ́kọ-láya ní gbogbo ìyẹn, ìyẹn ò kan èmi. Ṣùgbọ́n before Lande marry, let me take you down memory lane for those of you that do not know. Ṣe mọ̀ pé there are some that are new on social media, tó jẹ́ pé bẹ́ẹ̀ àwọn case that treat maybe a year, 2, 3 years ago, they are not aware about it. There was a lady that Lande broke her heart, jilted, used and dumped before he married this Dara girl. Follow that one to spend her money, because that one was doing ọmọ ọ̀dọ̀ ṣàgálà work in Libya. Àwọn tó ń gba desert dé Libya ní girl yẹn o. Ó pàdé Lande bóyá lórí Facebook, ọ̀rẹ́ Lande kan ló mọ̀ létò wọn ti Lande, ó ṣàwá Nàìjíríà, wọn ti Lande bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ títí títí Lande fi tán ọmọ ẹ̀ wá sí Nàìjíríà láti Libya. Owó tí girl yẹn kó dé, òun àti Lande ni wọ́n jọ ná owó yẹn. Ni Lande tún ó náà fẹ́ fi ṣe business, Lande ní rárá, kó má fi ṣe business. I think that girl's name is Funmi also. Kẹ́ káwọn lọ ṣe American visa kan, igbá kan, àwo kan, girl yẹn ló san visa fee, ló san gbogbo ẹ̀. Ó ṣàbúlò owó yẹn tọgbà tó wó tán ní Lande bẹ̀rẹ̀ sí ní ṣe bákan bákan sí girl yẹn before kó tó fi stylishly fi girl yẹn sílẹ̀, kó tó wá lọ fẹ́ Lady Dara yìí. So Lande is not a saint. The part at which they are donating money for him is what I don't understand. Although there's nothing bad in donating, his fans donating money for him, because ó dà pé because he said ìgbà tí ìyàwó òun máa fi òun sílẹ̀, ₦7,000 òun ló kù lọ́wọ́ òun láyé lọ́run. People pitied him, making it look as if the girl, and I don't understand.
Lande knew that all these men were sleeping with the said wife o, and yet he kept quiet. He knows that the girl is a street girl kó tó fẹ́. Ó mọ̀ wípé ẹni tóun pè ní ṣé mánéjà ẹ̀ ni, ìyẹn Mary Gold tó jẹ́ ọ̀rẹ́ Lande, ó dẹ̀ jẹ́ ọ̀rẹ́ Dara. Ó mọ̀ pé àwọn méjèèjì máa ń lọ sọ́dọ̀ ọkùnrin lọ dóko. Lande mọ̀ kí Lande tó fẹ́ Dara ni ó mọ̀ o. He knows the kind of girl, the promiscuity of the girl, and we all know about the movie industry. It's a bad image, we know that, but it is not new, especially àwọn upcoming actors, àwọn waka pass actresses táwọn náà fẹ́ lórúkọ, wọ́n ṣàfẹ́ ní fame by face by fire. Gbogbo wa la mọ̀ pé wọ́n máa ń dó okó kiri. Bí manage, bí marketer ṣe ń dó wọn, producer ń dó wọn, director ń dó wọn, igbá kan ń dó wọn, tàmẹ̀dù kan ń dó wọn. Wọ́n máa dó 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 dó, wọ́n tó lè fi wọ́n sínú movie ni. Gbogbo wa la mọ̀, kì í ṣe nǹkan tó new. Lande mọ̀ wípé girl yẹn, Dára yẹn àti Marigold máa ló ń dóko. Ó mọ̀ pé street girl ni girl yẹn kó tó fẹ́, kì í ṣe nǹkan tó new. Bó ṣe wá ń sọ ẹ ọ̀yàwó òun dóko, bàbá tí ì dó oríṣiríṣi ọkùnrin nínú industry like 25, 21 ló dó, igbá kan àwo kan, gbogbo wọn dó, ó dẹ̀ ṣe wà nílé pẹ̀lú, ó dẹ̀ ṣe ń pè níyàwó ẹ̀. Bóyá Lande dẹ̀ dìdìrìn ni. Okay now, ó dìdìrìn nìyẹn. Àmọ́ ọkùnrin náà tó mú obìnrin ní dìdìrìn, ó wá di pé obìnrin ń ṣe fún ọkùnrin, ẹ̀ wá ń kéyín lóbìnrin yẹn bẹ́ẹ̀ ni wípé Lande jẹ́ saint. Fún mi lọ́jọ́ kìíní àná tó tàn wá láti Libya, ọmọ tó jìyà lọ Libya, tó lọ ṣiṣẹ́ ṣàǹgálà, tó wá kówó dé, tí Lande bá ọmọ yẹn blow owó kó tó kọ ọmọ yẹn sílẹ̀, kó tó wá lọ fẹ́ Dára yìí ń kọ́ nǹkan tó gbé òun ló yó o. Lande did not cut his coat according to his size. That aside, now Baba T has come out to tell us his own side of the story. And when Baba T said he did not sleep with Lande's wife, he meant it. He slept with Dara. Wọ́n náà ṣe doggy, 1 minute doggy. Ṣùgbọ́n he did not know. Baba T ò mọ̀ mí wọ́n wáyé tí Lande ṣe ń drag Baba T àbí táwọn èèyàn. Baba T ò ní fault nínú ọ̀rọ̀ yẹn, ká sọ tòótọ́. According to Baba T, I don't know if I should play a little bit where Baba T was explaining his own side of the story, but let me summarize it for you guys so that I any waste time with, because the story goes far. Baba T said his own side of the story. Mary Gold said his own side of the story. Dara said her own side of the story. And the side of the story that Dara spoke about was the side that has to do with Mary Gold and Baba T side. She did not speak about the allegations that the said husband Lande leveled against her. Let me summarize everything that three of them said so that I will not bore you playing the videos of all of them. Torí ó long gan ni. Summarize it for you guys so that you no bother yourself going to go and watch the videos. Although if you want the videos, you can contact me for me to send you the links for you to go listen to it. Ṣùgbọ́n it's a long story, and even if you go watch the videos without this my explanation, you still not understand what they are talking about because ẹjọ́ yẹn pọ̀ díẹ̀.
Anybody gbogbo láì mi lè gbàgbé. Mary Gold fẹ́ ṣe launching ní August 2nd.
Dára sí mi ló ń sọ̀rọ̀ yẹn o.
Nǹkan tí Mary Gold sọ fún mi ni wípé òun fẹ́ pe Baba T fún MC.
Ṣé ẹ ti rí pé Baba T right?
Òun fẹ́ ipò fẹ́ pe Baba T bóun ṣe MC. Yes ma. Mi ò mọ Baba T rí. Wípé máa rí Baba T rí láyé mi, location kan ni mo ti pàdé wọn. Èmi àti wọn dẹ̀ kí n sọ̀rọ̀. Because èmi máa wo Baba T jẹni tó ń rude.
Ẹ jẹ́ kọ́kọ́ gbébi tí Baba T ti sọ̀rọ̀ wá ná.
So mi kì í ta sí wọn.
According to Baba T, Baba T ò mọ Dára sí mi yìí, kò mọ rárá rárá. Mary Gold ló mọ̀ ní tiẹ̀. Mary Gold náà tó dẹ̀ mọ̀, kó ń ṣe pé bóyá ó ń fẹ́ Mary Gold o. Baba T is single, in case you don't know. Let me start from there. Baba T is single.
Mary Gold ló ń sọ̀rọ̀ yìí.
Because bó ti bí.
Ó máa ṣàlàyé, má rush mi. Esabod ló wá ló ń bẹ sọ̀rọ̀. Nígbà tó ló ń bọ̀ wá lé ẹ̀, ǹjẹ́ ó sọ fún pé òun múyàwó Làǹdẹ̀ bọ̀?
Rárá.
Kí tó fi múyàwó Làǹdẹ̀ lọ síbẹ̀ tó lè mọ̀ pé ilé ọkọ ló wà?
Ọjọ́ yẹn, a jáde ní a lọ ra nǹkan ní side Ọmọlé. Èmi àti bàbá tí dẹ̀ máa ń sọ̀rọ̀ dáadáa, so mo wá rántí pé ó sọ pé àwọn ti kó wá sí Ọmọlé. Mo kò wá lọ sí mi pé wọ́n pé bí mo fẹ́ ṣe launching àbí bóyá ọ̀rọ̀ MC àtọ̀. Mi ò sọ̀rọ̀ MC àbí mo pè wọ́n fún MC rárá. Wọ́n ní àpé bàbá tí mo dẹ̀ wà ní àdúgbò yìí, níbo lọ́dọ̀ yín kí n wá kẹ́yìn? And that is the first time tí màá lọ sílé wọn. Location láti máa ń pàdé. Tá bá dẹ̀ pàdé location, wọ́n máa ìgbà míì wọ́n máa róúnjẹ fún mi. Tó bá jẹ́ time tèmi náà fẹ́ róúnjẹ, mo máa bá wọn róúnjẹ.
That is Mary Gold. Baba T explained and said, jẹ́jẹ́ òun lòun wà. Baba T ò mọ ìyàwó Làǹdẹ̀ rí o, wọn ò sọ̀rọ̀ rí, wọn ò mọra rí. Mary Gold ní Baba T ń mọ̀, kì í ṣe pé Baba T ń fẹ́ Mary Gold. According, you can see that Mary Gold said it. Ìgbà tí Mary Gold dẹ̀ ń lọ sí ilé Baba T, Mary Gold did not tell Baba T that she's coming with another woman àbí a friend of hers àbí ìyàwó Lande. She did not tell Baba T such. Baba T said ó kàn sọ fóun, ó kàn pé òun ni. Darasimi said Mary Gold told her pé òun fẹ́ lọ invite Baba T pé kí wọ́n ṣe MC fún òun fún launching movie tóun fẹ́ ṣe. Ìyẹn Mary Gold ó sọ fún Darasimi wípé kó sì òun lọ sí ọ̀dọ̀ Baba T. Mary Gold fẹ́ ṣe launching movie, ó wá ní kí Darasimi sí òun lọ pé òun fẹ́ invite Baba T kan bá lè ṣe MC fóun ní movie premiere tóun fẹ́ ṣe. Nǹkan tí Mary Gold sọ fún Darasimi nìyẹn. Meanwhile, Mary Gold ò sọ fún Baba T pé òun ń bọ̀ pẹ̀lú ọ̀rẹ́ òun àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Nígbà tán dẹ̀ débẹ̀, I'm quoting what Baba T said now, quote unquote, because I don't want to bore you too much with the videos. Baba T ní pé ńgbà tán dẹ̀ dé, ìgbà tóun tiẹ̀ máa rí tó dé pẹ̀lú obìnrin, èmi ò wá tá lé ní iṣẹ́ ó kéré tó sọ fún mi pé òun múyàn bọ̀, torí Baba T ò kì í fẹ́, òun náà sọ pé Baba T ò kì í fẹ́ kí anybody mọ lé òun, being a celebrity and such. Ó wà ó normal. Ó dẹ̀ tún wá ń bọ̀, ó sọ fún mi pé òun bọ̀ pẹ̀lú èèyàn, because the way tí Mary Gold ṣe ń bá Baba T sọ̀rọ̀, ó ń sọ ní sọ pé àmúfẹ́ wà mú wá sí side ọ̀dọ̀ yín ni, mo kàn fẹ́ wá ra nǹkan ní kí n kàn ṣe àìsí yín. Nǹkan tí Baba T rò nìyẹn. Àfìgbà tó máa dé, tó dẹ̀ dé báyìí pẹ̀lú èèyàn kan, ó yà òun lẹ́nu. Ó kàn ní, "Ẹ má bínú, mo kàn ní wá ra nǹkan báyìí ní màtọ́rẹ́ mi bá kàn ní kí n ṣe àìsí yín, finish." Òun dẹ̀ ní òkè, òun dẹ̀ mú wọn lọ sínú flat ilé òun. Ló bá náà fẹ́ mọtí. Bàbá T ò dẹ̀ kí ń mutí, ṣòkò lọ́tí nílé. Ó ṣí fridge. Ìgbà tó ní pé Baba T gan fẹ́ dáná gan, tó máa débẹ̀ pé à ókè, òun fẹ́ ṣe ṣu or something like that. Ó wá náà òun fẹ́, Baba T ò kí ń mọtí but ó máa ń smoke, so kò sọtí nínú fridge Baba T. Ó wá náà òun fẹ́ mọtí o. Baba T wá ní òkè. Baba T pé driver ẹ̀, ó dẹ̀ fún driver ẹ̀ ní ATM pé kó gbé wọn, kó gbé Marigold lọ ra ọtí. Marigold fi Dárasími sílẹ̀, ó lọ, ó tẹ̀lé driver Baba T, wọ́n lọ ra drink. Gbà tó máa gbé drink dé, ó gbé drink. Dára Baba T ò mọ̀ wípé Dárasími tó jókòó yẹn, wípé ìyá married woman ni àti wípé bóyá ìyàwó Làǹdẹ̀ ni. He did not know. Marigold introduced Darasimi to Baba T as, "Ah, meet Darasimi, content creator ni," finish. Nǹkan tó sọ fún Baba T nìyẹn. Kò introduce ẹ fún pé, "Miss Darasimi, she's a married woman o," àbí "She's Lande's wife o," nothing like that. He just told Baba T that Darasimi is a content creator. That was what she told Baba T. So when Baba T said in his initial video that he made when he came out to say he wants to sue Lande, in fact, even if Baba T sued Lande, ó sì máa jàre Lande ní court. Baba T apologizing later to Lande is because of àwọn ìyá Esabod and co tán kàn ní pé kókó apologize, everything die down ni, kórúkọ ẹ̀ kúrò nínú ọ̀rọ̀ yẹn, because mi ò mọ̀ wáyé tí jẹ́ pé nígbà tí Lande ní pé ọkùnrin bíi 21 ní industry òun ló dóyàwó òun, tó wá jẹ́ pé orúkọ Baba T wá ni ó ń pariwo kiri. Òun ní fídíò bí tí Baba T àtìyàwó òun ti ń ṣe doggy.
Ta ló ṣe fídíò? Ká ní Baba Tee fẹ́ ṣe ọ̀rọ̀ yẹn gan ni, ó yẹ kó wádìí kan. Ó dàbẹ́ ni pé wọ́n set Baba Tee up ni, according to the way tán àwọn mẹ́tẹ̀ẹ̀ta gan ṣe narrate. Kọ Baba Tee ló kọ́kọ́ sọ̀rọ̀ kí Marygold tó sọ, kí Dárasími náà tó sọ. Nǹkan tó dẹ̀ sọ dẹ̀kẹ̀rẹ́, kò síbi tí Baba Tee ti parọ́ nú ọ̀rọ̀ tó sọ, because ọ̀rọ̀ ti dé social media, ó ti ṣe kíní tí kò nídìí irọ́ mọ́. So ìgbà tí Baba Tee sọ wípé òun ò dóyàwó Lande, he was right, because he did, as at that time, he did not know that this Darasimi of a girl that Marygold brought to come and visit him is a married woman, not to talk of being married to someone called Lande. He was not aware about that. It is after tán ti ṣe game tán ní wọn, because according to what, let me ẹ kí n máa bá ọ̀rọ̀ yẹn lọ. Bàbá tí dẹ̀ ni pé wọ́n lọ rọtí, wọ́n gbọ́ gbàtọ́ dọ́tí dé, gbọ́ sínú fridge, àwọn wà ní kitchen táwọn ń sọ̀rọ̀, àwọn ń gist pé káwọn ṣe iṣu àtẹ̀yìn, òun fẹ́ dáná, òun fẹ́ sóúnjẹ. Marigold wa náà, kí lè fẹ́ ṣe? Ìgbà kan àwo kan, ó jẹ́ kí n bá yín sè. Ó wá náà, ok, bí a ṣe iṣu, ká jẹ iṣu àtẹ̀yìn. So inú kitchen àwọn mẹ́tẹ̀ẹ̀ta wà. Bàbá tí ò kí ń mu ọtí, so but ó ti rọtí, ó ti ní kán lọ gbé Marigold lọ rọtí, so wọn àti Dárasími yẹn ti mu ọtí yẹn, wọ́n wà ní kitchen, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń sọ̀rọ̀. Ó ní bó ṣe yá bí Marigold òun ló initiate pé káwọn ṣe game, that oh, this, that it is boring, that they should do game, this truth or dare game. I'm sure, well, many many àwọn Gen Z ló lè mọ truth or dare, but kì í ṣe nǹkan tó new. It's a game where you be they can dare you to say, "I dare you to kiss this person." If you cannot do it, you take a shot, wàá mu ọtí, or you bail yourself out with ₦5,000 if they dare you and you can't do what you were being dared to do. Ẹ máa rí i pé ilé ayé bàjẹ́ gidi gan ni. Ó ní pé bó ṣe náà let ẹ ká ṣe truth or dare. Bàbá Tee ní pé before kóhun tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, Marigold ti bọ́ra sí wòwò, ó ti bọ́ra sí wòwò ọmọlúwàbí. Marigold ló kọ́kọ́ bọ́ṣọ, pé Marigold ti bọ́ṣọ, Dárasími sì wọṣọ ń tiẹ̀. Marigold ti bọ́ṣọ, wọ́n bẹ̀rẹ̀ truth or dare. I dare you to do this, I dare you to do that, I dare you. Àwọn nǹkan tó ń díẹ̀ Bàbá Tee ń gbà mí tí ò ṣe, ó send, ó bail ara ẹ̀ pẹ̀lú 5,000, ọkọ̀ mu shot, kò dẹ̀ mọtí. Bàbá Tee ò dẹ̀ kí mọtí, so he has to be bailing himself with ₦5,000 with money sent to them. So they did that truth again for close to like an hour or thereabout, according to how Baba Tee narrated it. The last day, I think Marigold now dared Darasimi. No, before that time, I think Darasimi dared Marigold to give Baba Tee head, that is kó mu okó Baba Tee. Marigold, oh, he did it, she did it. Ó mu okó Baba Tee, ó fún Baba Tee ní head. Ìgbà tóun náà tí Marigold máa wá díẹ̀ Darasimi, ó díẹ̀ Darasimi pé kó fún Baba Tee ní doggy. Bí Baba Tee ṣe ní pé òun kàn ṣe dúró, òun kàn mú condom tóun ni, fi condom sóko, òun dẹ̀ gbá ní ẹ̀pọ̀n látẹ̀yìn. Tó Darasimi said rárá, kì í ṣe doggy, òun jókòó lé Baba Tee ni, ó jókòó lé ṣó. But the bone of contention is okó Baba Tee ó wọnú òbò Darasimi. Prior to that, Marigold suck okó, ó mú okó Baba Tee lórí truth or dare náà ni o. Kíyàwó lè máa ṣe truth or dare, kí Marigold gbé ìyá ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ ìyàwó lé lọ sọ́dọ̀ ọkùnrin, kó wá débẹ̀ kán wá ní wọ́n lọ, because Marigold ní wípé Darasimi ló ní káwọn bẹ̀rẹ̀, káwọn ṣe game truth or dare. Darasimi ní pé Marigold ló ní káwọn ṣe game truth or dare. Baba Tee ní wípé Marigold ló, òun ló bring up, òun ló initiate pé káwọn ṣe truth or dare, that that place is boring. Ẹni tó initiate truth or dare láàrin àwọn obìnrin méjèèjì yẹn, wọ́n ní Marigold ni. Marigold ní ẹ̀ Darasimi ní, Darasimi ní Marigold ní. Baba Tee tó sì kẹta wọn bẹ̀, ó ní Marigold ni. Marigold dẹ̀ ló kọ́kọ́ bọ́ṣọ sí wòwò.
Àgbẹ̀ yẹn sẹ́gbẹ̀ẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Wọ́n ṣàṣe truth or dare. Ìgbà tó wó tán lọ́wọ́ ẹ̀ bàbá tí ò lè bẹ́ẹ̀ lára ẹ̀ mọ́, wọ́n ti dọ́gbọ́n gbowó lọ́wọ́ ẹ̀ lórí truth or dare. The thing is, okó Baba Tee wọnú òbò Dárasími, ìyàwó olé ni o. Dárasími yẹn, ọmọ burúkú. Ẹ ti mọ̀ wípé ìṣe Dárasími àti Marigold yẹn kì í ṣàkọ́kọ́ wọn nìyẹn. Àwọn méjèèjì tí ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́jọ́ tó ti pẹ́, kò ń jẹ́ ẹ̀kọ́ tó níhùn. Do not forget that this Marigold is close to Lande. Apart from being a friend of Darasimi, she is close. She works close. She is close to Lande. Láti gbé ìyàwó Lande, láti gbé ẹni tó ń close, tó ń ṣiṣẹ́ pẹ̀lú, tó jẹ́ bíi ẹ̀gbọ́n àbí ọ̀gá ẹ̀ lẹ́nu iṣẹ́, ó gbéyàwó ẹ̀ lọ sọ́dọ̀ ọkùnrin, wa ló ń ṣe truth or dare. Ó wá lọ ń dare ìyàwó ẹ̀ pé kó fún ọkùnrin kan ní doggy. Ọ̀dọ́ ìyàwó ẹ̀ dẹ̀kẹ̀rẹ́ kì í ṣe baby. Dárasími ò ń ṣe baby, adult ni. She could have said she's not doing and drink shot, although she said she drank a lot of shots. Ìyẹn sábọ̀dì tiẹ̀ ní pé bóyá ṣó ti wá wà tipsy, àwọn bó mú nǹkan tó ń ṣe gbà tó ń ṣe, ó lóun mọ̀ tí mu òun wà tipsy. She drinks and she smokes. Now, I think when Baba T did not come, oh, do not forget that it is a truth or dare oh, it's just under 1 minute oh. But oko wọnú òbò is not a normal tusi tusi, it's not a normal sex, it's not a normal tusi tusi. Ṣùgbọ́n Baba T did not know that Marigold was recording them when they were doing that dare. I'm sure Darasimi did not know as well. Baba T know. That was what Baba T was saying, that he believed that they set him up. He even that the reason why he was daring or saying that he wants to sue Lande was because he believes that àbí bóyá Lande ló set òun up ni pẹ̀lú àwọn obìnrin yìí ni, because when Lande was saying that pé òun ní evidence ibi tí Baba T ti ń dóyàwó òun, òun ní evidence. Ó ní ìdí tóun ṣe sọ̀rọ̀ yẹn ni pé òun fẹ́ sue, pé kó gbé evidence yẹn jáde, pé àbí báwo ni Lande ṣe fẹ́ mọ̀ wípé lady yìí àti eléyìí wá sọ́dọ̀ òun, àwọn dẹ̀ ṣe nǹkan kan, pé báwo ni Lande ṣe fẹ́ mọ̀ except one of the girls told him, àbí he set it up with them against him. Baba T thinking that ó jàre tó bá ronú lọ bẹ́ẹ̀, ó jàre ìrònú yẹn, ká má parọ́. Baba T, ibi tó ti fuck up ni pé obìnrin tó mọ̀ rí nìyàn kan gbé wá, ó wá ń bá wọn ṣe truth or dare, ó wá ń ṣe truth or dare pẹ̀lú wọn. Ó mọ̀ kan bọ̀, ó mọ̀ ìkejì. Celebrity dẹ̀ ní ẹ́. Ṣùgbọ́n mo feel pé bí rapport tó wà láàárín àwọn àti Marigold, kò lè ronú lọ síbẹ̀ yẹn, àti wípé gbogbo ọkùnrin kọ́ ló ní self control. Ọkùnrin mélòó náà ló máa róbù ọ̀fẹ́ ni ò ní fẹ́ jẹ́? Because gẹ́gẹ́ lọmọ ọlọ́mọ wà tíyàn kan pè pé kóun wá kí tíyẹn dẹ̀dẹ̀ tó móbìnrin kan dání, tó dẹ̀dẹ̀ tán, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ pé ká ṣe truth or dare, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dí ara wọn lọ sí odidi angle yẹn. Wọn díẹ̀ nǹkan ẹ̀mí lórí díẹ̀ pé suck eléyìí, finger eléyìí, ṣe gbá eléyìí, ṣàgbọ̀n eléyìí, fẹ́lẹ̀ ń doggy, fẹ́lẹ̀ ní kinní, mú ọkọ eléyìí, finger eléyìí. Bàbá T rí òbò ọ̀fẹ́ ni ó rí, wọ́n gbé e fún lọ́fẹ̀ẹ́ lófò ni. Mi ò mọ Bàbá T ò ní fault inú ọ̀rọ̀ yìí rárá rárá àti rárá. Ní Bàbá T wá ní pé bàtí yẹn parí, òun wá lọ mú nǹkan nu mọ́tò níta. Nígbà tóun wá ń padà bọ̀, òun gbọ́ statement kan lẹ́nu Marigold tó ń sọ wípé ó kọ̀, òun gbọ́ statement kan tó sọ pé àbí Baba T ti mọ̀ ni. Bóun ṣe fẹ́ ṣílẹ̀kùn kóun wọlé padà, òun kò gbọ́ nǹkan tó sọ pé àbí Baba T ti mọ̀ ni. Ìgbà tóun máa wọlé, òun á bèèrè lọ́wọ́ Marigold, òun ṣáà plaster plaster pé kí ni mo mọ̀, kí ni mo mọ̀, kí lẹ̀ ń sọ, kí lẹ́jọ́ ń sọ? Torí mo gbọ́ statement tó sọ bàbí mo ṣe fẹ́ wọlé ní ìsìn pé àbí Baba T ti mọ̀ ní, kí ni nǹkan tí mo mọ̀? Ó ṣàná òun pẹ́stà, òun pẹ́stà ẹ̀.
Ó tó wá jẹ́wọ́ fóun wípé ẹ ọ̀rẹ́ òun yìí dára sí mi o, ìyàwó ilé Làǹdẹ̀ ni. Ah, ibẹ̀ lápá òun ti jábọ́. Ṣé bó sọ fún mi wípé content creator ni? Ó sọ anything fún mi now. Lẹ́yìn tí doggy tó kó tún wọnú òbò ní o, lẹ́yìn tó ti ṣe truth or dare, tó ti mú okó, tó ti finger ní o. So Baba T, when Baba T said he did not sleep with Lande's wife, he was right. Because when they were doing that game, he did not know that this lady was Lande's wife. He did not know that she was a married woman. He did not know that she was Lande's wife. She was a wife of someone that he knew. He did not know. So tí Baba T, nǹkan tí Baba T sọ yẹn, ó jàre, all right. Because at that time tó ń ṣe game yẹn, kò mọ̀ pé ìyàwó Lande ní now, kò mọ̀ now. Mary Gold náà dẹ̀ sọ, Darasimi náà dẹ̀ sọ pé òun ò mọ̀ rí nítòótọ́ nítòótọ́. Mary Gold náà dẹ̀ sọ pé òun kò sọ fún Baba T pé ọ̀rẹ́ òun ni content creator ni. Kò sọ fún òun pé ìyàwó Lande ni, kò sọ anything fóun. Kò sọ fóun pé ìyàwó lẹ́gàn ni débi pé ó fẹ́ jẹ́ ìyàwó Lande tóun mọ̀. Kò sọ anything fóun. Òun ká mọ́ wọn lẹ́nu ni pé Baba T, àbí ṣé Baba T ti mọ̀ ni. Wọn ò dẹ̀ sùn sílé òun. Wọ́n kúrò ní alẹ́ ẹjọ́ yẹn, lóru ọjọ́ yẹn, wọn ò sùn sílé òun mọ́jú. Ibi tọ́rọ̀ ti kan ti Baba T nìyẹn o. Now tí Lande bá wá ní wípé òun ní fídíò Baba T tó ti ń dóyàwó òun, tó tún fún ìyàwó òun doggy, á jẹ́ wípé Mary Gold record nígbà tí Baba T àti Dara tí wọ́n ń ṣe díẹ̀ yẹn. That means because it was just only three of them that were there. So if there was a recorded of him with Dara, that means the third person made that record unknown to both of them. Recorded him in his house. So Baba T is saying that he believes he was set up. He was right to think that. He was right to think that. Torí Lande ní pé òun ní fídíò tó ti ń dóyàwó òun nínú ilé ẹ̀. So á jẹ́ wípé Mary Gold record òun nínú ilé òun níjọ́ yẹn nìyẹn. Á jẹ́ bẹ́ẹ̀. Torí Baba T wá ní pé after that time, òun ò bá wọn sọ anything mọ́, òun move on tóun nìyẹn. This was last year between June, July. Ó wá ní wípé òun kàn rí pé girl yìí, ìyẹn Mary Gold, á kàn máa pè òun, ó wá ń fi kinní yẹn fẹ́ máa tax òun. Ó kàn lè gbé fóònù fún Dárasími kó pè òun, òun nídìí pizza, òun nídìí kinní kan kinní kan, òun nídìí gan, like ó ń fi Mary Gold ń fi style láti obtain lọ́wọ́ Baba T nítorí incident tó ṣẹlẹ̀ nígbà yẹn. So ìgbà tí Lande tún wá ní issue pẹ̀lú ìyàwó ẹ̀, tó wá ń jáde, tó wá sọ pé òun ní fídíò òun tóun ti ń dóyàwó ẹ̀ nínú ilé òun, á jẹ́ pé wọ́n set òun up nìyẹn. Baba T right láàrin yẹn tó bá rò bẹ́ẹ̀, tó bá dẹ̀ sọ bẹ́ẹ̀. He was right. You listening, you would think that. If you don't reason to that extent, that means there's something wrong with your brain. Lande should not even have mentioned Baba T among the people, specifically, figured him out, out of all the men that he alleged his wife slept with. Because at the time, he did not, bóyá Mary Gold, because báwo ni tí fídíò bá wà, tí Lande rí fídíò, ta ló gbé fídíò fún Lande? Obviously, it cannot be Darasimi, it's gonna be Mary Gold. So á jẹ́ pé Mary Gold gan ló set Baba T àti Darasimi gan up gan nìyẹn. Ọwọ́ Mary Gold yẹn ò mọ́ láàrin yẹn lórí incident yẹn o. Ara ọwọ́ Mary Gold yẹn kò mọ́ láàrin yẹn. In fact, Baba lọ́dọ̀ tèmi o, Baba T was the victim láàrin issue yẹn. Baba T was the victim. Darasimi kì í ṣe baby, ìyàwó olé ni ẹ́. Nígbà tán ní kẹ́ ẹ ṣe truth or dare, ó yẹ kó sọ pé ọ̀rẹ́ mi, mi ò lè ṣe náà, mi ò lè ṣe truth or dare, ìyàwó olé ni ẹ́. But Darasimi ò rí ara ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó olé. Òun àti Mary Gold dẹ̀ ti ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti tún lọ ń jó tún sọ mọ́ dandan ń jókòó. Mary Gold ń gbé Darasimi fọkùnrin. Kì í ṣe ní nǹkan tó ṣẹlẹ̀ tó ń ṣe ń jọ yẹn, kì í ṣe àkọ́kọ́ ṣe wọn nìyẹn.
Kì í ṣe àkọ́kọ́ ṣe wọn nìyẹn àtọ́. Ìgbà tó ti ń di ọwọ́ finger mọ́kó, ó yẹ kí Mary, ó yẹ kí Dárasími ti excuse ara ẹ̀. Being a married woman, how can a married woman be doing truth or dare? Who does that? Wọ́n ní kẹ́ truth or dare, ọ̀rẹ́ ẹ̀ ti sáré bọ́ra sí wòwò. Oníṣekúṣe òun ni ọmọ Dárasími yẹn. Làǹdẹ̀ òríyàwó fẹ́, oníṣekúṣe, oníṣe aláìlójútì ìyàwó ilé òun ni Dárasími yẹn. Kì í ṣọmọ kan, onídẹ̀tí kan ni. Oṣù free, wọ́n gbà lóṣù free, ọ̀rẹ́ ẹ̀ tì í láì ṣe baby, oṣù free, oṣù free. Bàbá tí ò ní fault, he has no fault whatsoever. He does not even need to apologize or anything. If Lande is going to face anybody sleeping with, as you mentioned other people, the circumstances with Baba T was a truth or dare that, and he did not know that the lady was your wife. The said wife did not introduce herself as a wife, no, not to talk of as being your wife, for that matter. And Baba T and Lande are not close friends. They are not bestie for him to know his wife. Láti dá ìyàwó ẹ̀ mọ̀, òun àti Lande ò ń ṣe ọ̀rẹ́ náà. Iṣẹ́ ọ̀pọ̀ wọn pọ̀ náà débi pé fẹ́ mọ ìyàwó ẹ̀. That aside.
Tó bá wù pé kó sọ lórí social media yìí, nǹkan tó choice ẹ̀ ni. Anybody kan lè force mi pé òkè o kí. Èmi ò sọ pé wà Làǹdẹ̀ ò dáa. Làǹdẹ̀ ló dẹ̀ lè sọ pé wà mí ò dáa látìgbà tóun ti fẹ́ mi.
Àìwẹ́ ò dáa. Kí ló dé tó fi
Ẹ ṣe bí, yes ma, ṣé bí nǹkan tí Làǹdẹ̀ sọ fún yín ni? Ṣé bí èmi
Màmá ẹ béèrè, màmá ẹ béèrè, kí ló dé tó ṣe jẹ́ kó bẹ́ẹ̀ sùn fún oṣù, odidi oṣù 8?
Yes ma, go, that's why tí mo ṣe sọ wípé yes, that's why tí mo ṣe.
Hormones ò ṣiṣẹ́ nulẹ̀ ni màámi, hormones ò ṣiṣẹ́ nulẹ̀.
Ẹ ó lóun fẹ́ ṣàlàyé, ẹ jẹ́ kó ṣàlàyé yẹn, ẹ jẹ́ kó sọ.
Mi sọ pé mo fẹ́ ṣàlàyé o, mo sọ pé mo fẹ́ ṣàlàyé. Mo ní wípé ọ̀rọ̀ èmi àti Làǹdẹ̀ special ni, ọ̀rọ̀ èmi àti Marigold ni mo wá yanjú mi báyìí. Tí mo bá máa padà wá fọ́rọ̀ Làǹdẹ̀, dáwọn special wọn tẹ̀ nìyẹn, ọ̀rọ̀ tẹ̀ tí kò rán Làǹdẹ̀ rárá rárá. Mo kàn wá clarify ọ̀rọ̀ Marigold mi báyìí pẹ̀lú bàbá tí ní pé ó kò bóyá èmi àti bàbá tí.
Ìyá, bí màmá ṣe ráyè nìyẹn tó máa gbé ẹ wá, gbé ẹ wá.
Tó fi ń ṣe ṣìnà mọ́ ọkọ ẹ̀ lára.
Mi ì ṣe ṣìnà mọ́ lára. Tí Làǹdẹ̀ bá dẹ̀ sọ pé mò ń ṣe ṣìnà mọ́ òun lára, kó mú gbogbo evidence wá bí.
Ṣebí ọkọ ẹ̀ náà ló jáde tó wá sọ̀rọ̀ dára? Ọkọ ẹ̀ ló bọ́ta tó jẹ́ kí a mọ gbogbo tó ń ṣe.
Ẹ ṣe bóun ti jáde síta wá sọ̀rọ̀.
Òun ló ṣe jẹ́ kí wọn náà sọ̀rọ̀ dára.
Yes, èmi ò tí ready láti sọ̀rọ̀ mà. Tí mo bá ready, jẹ́rìí mà, tí mo bá ready, anybody ò ní force mi pé kí n sọ̀rọ̀.
Of course now, definitely adult ni ẹ now.
Mi ì tí ready láti sọ anything nípa ọ̀rọ̀ èmi àti Làǹdẹ̀. Làǹdẹ̀ ó tẹ́ lọ́rùn, ó wù ú.
It's true, it's true. Because adult ni ẹ, tó bá ti ready ló máa lè sọ.
Làǹdẹ̀ decide whatever tó bá wù kó sọ ní whatever tó bá wù pé kó sọ lórí social media yìí, nǹkan tó choice ẹ̀ ni. Anybody kan lè force mi pé òkè o kí nǹkan wá máa sọ̀rọ̀ ń bì báyìí.
Of course.
Because I have a lot to say. Mo mọ̀ nǹkan tí mo dẹ̀ mo mọ̀ nǹkan tí mò ń ṣe. Mo mọ̀ nǹkan tí Làǹdẹ̀ ń sọ yẹn pé.
That's why I said we listen, we don't judge. Lande ló kọ̀ ló ti kọ́kọ́ sọ tiẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ from the other party before we judge. Because Lande bọ́ta, ó sọ gbogbo nǹkan burúkú yẹ́nyẹ̀yẹ́yẹ́yẹ́, kò sọ títí ẹ̀. Bẹ́ẹ̀ ni pé saint lòun, kò sọ títí ẹ̀. So ìyàwó Lande ò tí ì bọ́ta. That's why we will not be able to judge Lande own now. This one is just about Baba T and Marigold. She said she's still coming out to talk about her and Lande issue. So we listen, we don't judge now. So ti yẹ yí bẹ́ẹ̀ yẹn. Our online court of public opinion lélẹ́yìí, we listen, we don't judge.
Èèyàn 20
And if something has taught us something on this social media, not all victims that cry out, that come out first, not all of them are the victim. A lot of time láti rí àwọn èèyàn tó bọ́ta lórí ọ̀rọ̀ tó jẹ́ pé at the end of the day, I find out pé àwọn gangan ni wọ́n jẹ̀bi, ni wọ́n guilty. Ẹni tó ń gbọ́rọ̀ ẹ̀ bọ́ta, tó wá sunkún bọ́ta, tá a bẹ̀rẹ̀ sí ní fáyà ẹni yẹn, ẹni yẹn gangan ni victim, àwọn gangan ni culprit. A lot of time ló ti ṣẹlẹ̀ lórí social media yìí. That's why we decided that this year o, tó bá ti ẹni tó bá kọ́kọ́ gbọ́rọ̀ bọ́ta, torí pé o kọ́kọ́ gbọ́rọ̀ bọ́ta does not mean you are the victim, Does not mean ìwọ ló jàre. Ẹni tó kọ́kọ́ gbọ́rọ̀ bọ́ta, tó kọ́kọ́ sunkún síta, kò jẹ́ evidence wípé òun gangan òun ló jàre, because a ti rí like not one, not two, not three, not four, not five, a lot of cases láti rí lórí social media yìí tó yẹ pé ẹni tó kọ́kọ́ gbọ́rọ̀ bọ́ta, tó wá sọ̀rọ̀ yàn ń ta bẹ̀rẹ̀ sí ní fáyà ẹ̀, a máa wá find out later pé, ah, òun gangan ló lórí burúkú, first attack ló lò. A máa ń find out later. That's why ta ṣe ní níyẹ̀ yìí o, èyí tó bá kọ́kọ́ gbọ́rọ̀ bọ́ta, a kàn máa gbọ́ ni, a ò ní judge, àfi tẹ́ni tó gbọ́rọ̀ ẹ̀ bá bọ́ta tó nà wá sọ títí ẹ̀ ká tó judge. That's why ta ṣe sọ bẹ́ẹ̀.
Fara ọmọ tí òfin ṣèǹjọ òun ní ìsìn sọ pé bàtí Mary Gold ò nà tán, mo wá dẹnu bo Mary Gold ṣe sáré wọ́n ló sáré request ìfẹ́ tó pè é náà.
Bẹ́ẹ̀ni.
Bọ̀kọ̀ tó mọ̀ pé Mary Gold máa ń lahùn ló ṣe sọ pé
Ipò máa lahùn fún kí ni?
Ó ti sọ̀rọ̀ gan náà dára, ó wà lórí kọ́ ló sọ fún
Olókùn àtàtò wà lórí kó o sì sọ̀rọ̀ dàkalẹ̀. Ó rárá ẹ̀ defend. Mo ní ti máa sọ bí àwa lọ bí àwa lọ sí station lọ sọ̀rọ̀ orí 7 kvo sọ̀rọ̀.
Rárá o. Rárá o.
Dára, dára, nígbà tó wà lórí kọ́, máa gbọ́, máa gbọ́, dára, ìgbà tó wà lórí kọ́, Mary J ti sọ ti ẹ̀sì ẹ, ibi tó ti kọ́kọ́ kúrò kó tó dọ́dọ̀ làdẹ̀, kó tó tún dọ́dọ̀ làdẹ̀, gbogbo ibi tó ti sọ.
Ọmọ tó ti gbé tẹ́lẹ̀.
Ok, ó ti sọ gbogbo ti ex mi torí pé mi àti ẹjọ́.
Everything ló ti sọ, àfi gbogbo torí ó wà lórí kọ́ yẹn ló ṣe gbọ́.
Bí àwọn ẹsẹ̀ ṣe fẹ́ má lè.
Ok, òun ló mọ ex mi, òun ló mọ Mary Gold yìí ló mọ̀ nípa ex mi, òun ló mọ̀ nípa Làǹdẹ̀, àbí òun kan yìí náà ló mọ everything, òun yìí nìkan náà ló wà ní.
Ẹ jẹ́ sọ nǹkan tí mo sọ kó lè gbọ́ dáadáa again. Lára àwọn
So, hello Mary, èmi ò ready láti mi ready láti ẹ̀ ti fẹ́ gbọ́ pé ọ̀rọ̀ pé wọ́n ní àbí ọ̀rọ̀ ex mi àbí kò ṣe ex mi.
Ó máa Lẹ́yìn ìgbà tá a bá kúrò lórí social media, bóyá police station la máa jọ irú ìra wa lọ, torí orúkọ mi tó ti bàjẹ́ lọ́n underground, gbogbo àwọn tó lọ ń pè, nǹkan tó lọ ń sọ fún wọn, nǹkan tẹ́mi náà, àjọ máa wá dàálẹ̀, àjọ máa wá túṣà àwọn nǹkan tí mo fi kọ́ máa fún ẹ lèmi fi ń pè é yìí pé kò wá, kò wá gbọ́. So tó bá yẹ kó fẹ́ gbọ́, dúró, má receive call. Àwọn tó ń pè mí, mò ń kọ́ tí wọ́n dànù ni, mi ò fẹ́ lẹ́nu.
Ní láti sọ̀rọ̀.
Ṣe rí gẹ́ẹ̀ Mary Gold yìí, olórí burúkú ẹ̀dá kan ni. Know the kind of friends or the kind of people you call friends, because Mary Gold is making it look as if bẹ́ẹ̀ ni wípé Dára yìí gangan ni oníṣekúṣe obìnrin. Òun fúnra ra ẹ̀, àwọn méjèèjì jọ ń ṣèṣekúṣe ni. Dara is not saying that she's a saint, but the way Mary Gold is making it look as if, because Dara ò tí ì wá social media láti wá sọ anything nípa Mary Gold àbí allege Mary Gold for anything. Ọ̀rọ̀ tí Láǹdẹ̀ sọ, òun ló bring ọ̀rọ̀ tí Baba T tó bring ọ̀rọ̀ Mary Gold. If Baba T slept with Darasimi, ibo náà ti pàdé Mary Gold ní connection àárín yẹn? Tí Láǹdẹ̀ bá ní fídíò bíi tí Baba T ti dó Darasimi, ibo ló ti rí fídíò yẹn? Àtọ̀dọ̀ Mary Gold ni. Yẹn náà gbọ́kàn tí Baba T sọ ń bẹ̀ yẹn, àbí ta lórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n jọ wà níbẹ̀ lọ́jọ́ ń ṣe truth or dare. Ìgbà tí Mary Darasimi àti Baba T tó ń ṣe dare wọn, tí fídíò bá wà, á jẹ́ wípé Mary Gold ló record fídíò. Tí fídíò bá wà lọ́wọ́ Làǹdẹ̀, tó bá dọ́dọ̀ Làǹdẹ̀, á jẹ́ pé Mary Gold òun ló fún Làǹdẹ̀ ní fídíò. Á jẹ́ pé Mary Gold kan ti ní ulterior plan láti mú Darasimi lọ sí ọ̀dọ̀ Baba T. Baba T was just like a scapegoat. He just like a, because more or less Mary Gold set Baba T up. Ipe wọn ní kàn ṣe game yẹn tó bá òun bàbá Mary Gold náà ló ní káwọn ṣe go ẹ ṣe game, òun ló kọ́kọ́ bọ́ṣọ, and I think she did that so that Darasimi should be free, fún Darasimi láti wà free. Ó dàbẹ́ ni pé ó fẹ́ ní record ibi tó ti ká Darasimi red handed, ibi tó ti ń ṣèṣekúṣe. That was why I said Baba T was a scapegoat, because initially kò sí kò tó kan. Baba T was he was neutral. He was just used in whatever conspiracy that is between Darasimi and Mary Gold.
And the one between Marigold and Lande. Tá bá ní ká wò ó, torí a ti gbọ́ náà pé Marigold ó ń dó Lande, òun àti Lande ń dóra wọn tẹ́lẹ̀ kí Lande tó fẹ́ Dárasími. Marigold àti Lande ti dóra wọn rí. Wọn wà officially ní pé relationship àbí kankan, ṣùgbọ́n okó ilé tí wọ́n okó Lande ti wọnú òbò Marigold rí kí Lande tó wá later meet Dárasími kó tó fẹ́ Dárasími. So there's a conspiracy between Marigold and Darasimi, and there's another conspiracy between Lande and Marigold. And I think Marigold is trying to wash herself clean for Lande. Hence why he set Darasimi up with Babati and just have a recorded of where they're doing that stuff. She left herself out of that equation. So there's a conspiracy going on between Lande, Darasimi, and Marigold. Babati was neutral, was just a victim, like a sacrificial lamb. Òbò sàárà ń gbà míì, nǹkan tó ń kọ̀ sí nìyẹn. Òbò sàárà tí Baba T dó, òbò 1 minute péré, òbò truth or dare. Ẹni ẹlẹ́ni wà nílé ẹ̀ tí Marigold kórí burúkú lọ bá a, tó gbéyàn dání lọ bá a tí ò sọ fún. Bìkọ́ ká ní pé Marigold sọ fún Baba T pé òun àtọ̀rẹ́ àwọn lọ́jọ́, mo sọ pé Baba T mà ní kó má wà. Ó eventually lọ, ó make sure pa alẹ́ gan làwọn lọ. So guys, let us stop bashing or dragging Baba T. Kò síbi tí Baba T ti jẹ̀bi. Kódà kí Baba T gan mọ̀ wípé ìyàwó Làǹdẹ̀ ní Dárasími kó tó ṣe truth or dare yẹn. Dárasími ò kì í ṣe baby náà, kò dé lọ sílé Làǹdẹ̀ lọ fà á. Kó lọ sílé Làǹdẹ̀. Tíyàwó ilé tó bá ń ṣorí burúkú níta, ọkùnrin tó ń do níta yẹn kò ní business pẹ̀lú ọkọ ẹ̀, kì í ṣe abẹ́ ọkọ ẹ̀ ló ti wá do. There's another guy, Maygold, tó ní pé ó dó tí Làǹdẹ̀ ní pé ó dó ìyàwó òun nínú ilé òun. So Baba T knowing Darasimi was Lande's wife or not, it has nothing. Òun ló mọ̀, ṣebí jẹ́jẹ́, ṣebí ilé ẹ̀ ló wà tó tán tóun àti ọ̀rẹ́ ẹ̀jọ́ wa. Oróbò lọ́fẹ̀ẹ́ ó do ni nà, ìyàwó ẹ̀ useless ni, ìyàwó Làǹdẹ̀ useless ni. Òun ló ṣe mí tèèyàn tí ó mọ̀ ọdún tó dẹ̀ fún lóbòdó nítorí wọ́n ń ṣe truth or dare. Ìyàwó ilé kò fíra ẹ̀ sípò ìyàwó ilé náà. She is a loose girl, she is a loose girl. Ìjà ìtìjú ni Làǹdẹ̀ ń jà tó wọ́n ń dó ìyàwó òun, ìjà ìtìjú ni. Ìyàwó ẹ̀ loose, ó useless, ajá ìgboro, wọ́n ti gbẹ́dàn ìyàwó ẹ̀ lọ, ìyàwó nìyẹn ni. Ṣé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, irú yẹn ń pè ìyàwó pé wọ́n ń dó ìyàwó òun? Ṣé àwọn ọkùnrin tó dé ìyàwó ẹ̀ lọ kò ní o fẹ́ lọ máa bájà? Àbí ìyàwó ẹ̀ tó useless, tó ń ṣòbò bàlàbàlà, tó ń ṣòbò fòlòfòlò kiri? Ìyàwó ní àbọ́lọ̀jà gbádùn. If it is the other way round, a máa drag ọkùnrin yẹn, a máa drag ọkùnrin yẹn. It's silliness kí ọkùnrin, kí obìnrin lọ máa bá girlfriend ọkọ ẹ̀jà kó fọkọ́ lẹ̀. It's silliness kí ọkùnrin lọ máa drag ọkùnrin tó ń dúyàwó ẹ̀ kó fìyàwó lẹ̀. Ṣé Dárasími yẹn wá ríra ẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó?
So that is it. Ìgbà tọrọ ex ẹ tó ṣẹlẹ̀ tí òun date, ó sọ pé mi mo lọ ń sọ̀rọ̀ fún àdìgbà tí mo wá ṣẹ̀ṣẹ̀ gbọ́.
Marigold yìí, ó ti ní Dárasími sínú. This is off topic, àti parí, full stop ti wà lórí ti Baba T. Marigold yìí, ó ti ní Dárasími sínú, because kí ló kan Dárasími àbí kí ló kan Marigold láti máa rojọ́ ex Mary, ex Dárasími, kìnnì kan, baby father ẹ̀ tó ti kọ́kọ́ fẹ́ tẹ́lẹ̀ kó tó fẹ́ Làǹdẹ̀ yẹnyẹnyẹ? Kí ló kàn wá? Kí ló kan gbogbo yẹn? Why you bringing that up?
Ta làṣírí padà tú. Tẹ́ni ẹ sọ fún mi pé ọ̀rẹ́ wa kan ló sọ pé òun ṣe ṣìnà, mọ́tò tó ń ra fún ẹ kó má gbé fún ẹ. Ṣé mi náà ni mo sọ yẹn? Ẹni tí mò ń date, ọmọ pé mi tún sọ eléyìí sìn, mo tún ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ ni. Ẹni tí mò ń fẹ́, tẹ́ mọ̀ pé mò ń date, bó tẹ̀ yẹ pé ẹnu la fi ń date ara wa, tẹ́ ẹ jọ mọ̀, tó tún gang up, tó tún lọ gbà, tó tún wáyá, tó tún gbé fún mọ́, tó tún fún òun fẹ́ mọ sí ẹ. Ìyẹn náà kọ́ tẹjọ fẹ́ má jẹ́ ń sọ lọ.
Ó ṣe kí ni ó fẹ́ mọ sí ẹ̀?
Ẹ wo.
Ìyẹn fẹ́ dára, ó tún fẹ́ mọ̀ sí dára kẹ̀.
Ṣe rí pé a máa débẹ̀? Ṣe rí pé à ń lọ bẹ̀ díẹ̀díẹ̀? Ṣe rí?
Ọ̀rọ̀
Oníjẹjẹ lẹ́nu fẹ́ jẹ́.
Ṣé ẹ ti rí pé mo sọ wípé Marigold yẹn, ó ti ní Dárasími yìí sínú tẹ́lẹ̀, ó ti ní sínú tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ o. Jẹ́jẹ́.
Tí bọ̀bọ̀ yìí náà wá, tó wá bẹ̀ mí, tó ní pé Mary, òun ti ṣẹ̀, òun ti ṣẹlẹ́dàá ẹ̀, òun ò mọ̀, òun lọ fẹ́ òun ìgbà tí mi ò gbà fóun, òun lọ bá because bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ tá a sọ̀rọ̀ pa yìí, bọ̀bọ̀ yẹn mọ mi díẹ̀.
Ẹ ó ló ń fẹ́, ó ní boyfriend tó ń ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ tó
Ẹnìkan ní làákàyè nínú gbogbo ẹ̀yin tẹ̀ wá bí ó ṣe pé sọ pé nǹkan kan wà ń bẹ̀sẹ̀.
Èmi ni màmá.
MFM ló sọ bẹ́ẹ̀ pé nǹkan kan
Nǹkan kan wà bẹ́ẹ̀, secret kan wà bẹ́ẹ̀.
À ń débẹ̀.
Mary.
Ṣe ti rí wípé Baba T was just a scapegoat? There's a conspiracy between Darasimi and Marigold. Marigold ti ní Darasimi sínú. And there's another one with Darasimi and her husband Lande. Conspiracy wà láàárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Baba T ò bá wọn tán rárá, kò kan Baba T. Ìfà kò kan gbogbo àwọn ọkùnrin tó kù tán ní pé yà tí ó tó dóyún Darasimi. Ìyẹn tí ọkọ ẹ̀ Lande alẹ́ kò dó. Ọkùnrin 21 ló yàwó ẹ̀, ó dẹ̀ sì gbé sílé gẹ́gẹ́ bí ìyàwó.
Nǹkan tó ń sọ torí gbogbo nǹkan tó ń sọ, bóyá ọ̀rọ̀ ex mi àbí kò ṣe ex mi, you this Mary, ìwọ yìí ló mọ ex mi, ìwọ yìí ló tún mọ ẹni tí mò ń fẹ́ nísìn. Like, mi ò
Ṣé mi mo introduce ẹ sí ex?
Lọ ṣe ibi tí problem ẹ̀ Lọ ṣe ibi tí problem ẹ̀ gangan ti wáyé nìyẹn, because mi understand.
Ṣé mi mo introduce ẹ sí ex?
Ọ̀rọ̀ mẹ́ta ọ̀rọ̀ mẹ́ta ṣe mẹ́ta ṣe máa ń sọ mí báyìí o.
Kí ló dé tí o ṣe ń fi ọ̀rọ̀ mi sínú ọ̀rọ̀ pé mo lọ sọ̀rọ̀ fún ex ẹ? No, gbogbo ẹ̀ náà la máa dà tá a máa sọ̀rọ̀ mi Nǹkan tí mo ṣe wá fún ẹ nìyẹn.
No, sorry, no, ní sùúrù. Tó ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ọ̀rọ̀ ex kò ṣe ex kan ló wà.
Marigold ti ń retí ẹ, ó ti ń wá avenue láti drag Darasimi online tẹ́lẹ̀. Marigold is the mastermind behind everything. Marigold ni mastermind behind everything.
Ọ̀rọ̀ mẹ́ta, ọ̀rọ̀ president tó ṣẹlẹ̀ gangan gangan òun ni mo fẹ́ kémi àtẹ̀yànjú kó o sọ ọ̀rọ̀ mẹ́ta tó wà bẹ́ẹ̀ gangan.
Nǹkan tó jẹ́ kó máa ya oró lára ẹ̀ ló ń sọ ń sìn. Ẹni tẹ́ni ẹlẹ́ni ń fẹ́, ìwà tí mọ́mí ẹ̀ wá jọ pin.
Ẹ tún jọ lọ gbà.
Tó ń sọ nìyẹn.
Èmi àti Tani?
Ah, ó dà.
Èmi àti Tani lájọ pé.
Ó ní ìwà tí mọ́mí ẹ̀ tún jọ.
Ó ní títa nífẹ̀ẹ́.
Ó ní
Àṣé wàá gbọ́ kan tó ń sọ látẹ̀kọ́ fẹ́ máa mú wa ṣeré ni.
Ó ní boyfriend tó ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ tó ń fẹ́ mú.
Èmi ò gbọ́ kan tó ń sọ o, mi ì gbọ́ kan tó ń sọ o. Kó bá mi rewind, mi ì gbọ́ kan tó ń sọ fún mi á yí mi báyìí ó dẹ̀ ń
Lélẹ̀ bóyá kò listen, kò gbọ́.
Ọ̀yá.
Ó ṣe dà nǹkan tí mo sọ òun lélẹ̀. Mo ní pé ẹni tí mò ń fi ẹnu fẹ́, bẹ́ẹ̀ mọ̀ pé mò ń fẹ́ tájọ bọ ìkọ́kọ̀ òun dà wá pọ̀ rí. Nínú ọ̀rẹ́ wa kan náà ló wá lọ sọ fún bọ̀bọ̀ yẹn ní pé Marigold ó fẹ́ gbá ẹni, kò sí, ò lè rí pátá ẹ̀, kò sí kankan tó lè rí. Dára, ó wà honest, ó lè fẹ́ ẹ̀ lè jọ wà. Ó dé tí bọ̀bọ̀ èmi gan kọ́ kúkú mi, èmi kọ́ mo sọ fúnra ara bọ̀bọ̀ yẹn náà ló wá bá mi tó God Àwọn tó ti sọ, èmi nìkan kọ́ ló sọ fún.
Ló wá bẹ̀, ok. Wọ́n sọ pé kí ni?
Àwọn tó sọ lójú wọn, mo pè wọ́n wá, wọ́n tó bíi mẹ́rin tó sọ tí mo ní tó lóun wá tó ní Mary, mo ti ṣe, mo ti ṣe lẹ́dàá ẹ̀ táìmù tí mo lọ, ẹ̀ má bínú ẹ, ọ̀rẹ́ ẹ̀ kan ló convince mi fún Dára, òun dẹ̀ fẹ́ Dára tán. Ìgbà tọ́rọ̀ kan wá dà yín pọ̀ tó ní pé òun ẹ̀pù ẹ̀ ẹ̀pù yẹn wá síbi ṣóòrùn. From there òun ò wá rí ẹ mọ́. From there òun wá dé mọ̀ sí.
Mary, láti ọdún wo lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀? Ṣé ìgbà tí mo délé làdẹ lọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ àbọ̀?
Wọ́n dàgbà tó délé làǹtẹ̀ ọmọ ti sọ sẹ́yìn, má sọ̀rọ̀ sí mi lẹ́nu. Ọ̀rọ̀ ọ̀fẹ́ ìfẹ́ ni bákan
Rárá, ní sùúrù, má sọ̀rọ̀ sí lẹ́nu, jẹ́ ó sọ̀rọ̀. Ó
Mi ì sọ̀rọ̀ sí lẹ́nu.
Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sẹ́yìn, kò ń ṣègbà tó délé làǹdẹ̀, kò ń ṣègbà tó délé làǹdẹ̀, òun mò ń sọ yìí. Ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ni.
Ẹ́ẹ́, ókè, torí ẹ̀ ló ṣe plan gbogbo àwọn plan work tó ń plan yìí.
Kí ni mo plan fún ẹ?
No, torí gbogbo àwọn nǹkan tó ń ṣe, gbogbo àwọn gbogbo àwọn nǹkan tó ń ṣe.
Kí ni mo èmi mo plan yẹn kó, èmi mo plan yẹn kó látọ̀, èmi mo plan yẹn kó fẹ́ mẹ́ta. Ìgbà tó dé tiẹ̀, mi ì sọ fún ẹ pé bọ̀bọ̀ yẹn máa fẹ́ wa ló ń fẹ́. Máa ṣe tó bá ti ń sọ, máa ṣe má fi pèlé, kájọ máa fi pèlé fúnra wa. Ẹni tẹ́tẹ́ bá máa jà káwájọ máa wò ó. Ọdún ìfọ̀kànlá pé bóyá kìíní kò ń sọ̀rọ̀ ẹ̀, evidence, àwọn evidence ó wà, kò ń sọ̀rọ̀ ẹ̀.
Ṣe ti pé gbogbo nǹkan tí Marigold ń sọ, ṣe ti pé kò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí initial issue tó bọ́ sórí social media tó ní í ṣe pẹ̀lú Lande? Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? You know I said there's a conspiracy between Marigold and Darasimi. Marigold ti ní Darasimi nínú, ó ti ní sínú tipẹ́tipẹ́. Gbogbo nǹkan tó ń sọ yìí is before kí Marigold, kí Darasimi gan tó fẹ́ Lande ní o. Ṣe ti pé eléyìí ní ìsinyìí tí Marigold ń sọ yìí kò ní kankan ṣe pẹ̀lú Lande, kò ní kankan ṣe pẹ̀lú Baba T. Ẹ ti mọ̀ pé àwọn méjèèjì yẹn, oníṣekúṣe làwọn obìnrin méjèèjì yẹn.
Wọ́n jọ ń jó boyfriend ara wọn ni, wọ́n jọ ń bara wọn jẹ́ kiri ni.
Kẹ́míkà, kí ni mo sọ fún ẹ? Mo ní ọmọ afẹ́ wa ló ń fẹ́. Báwo ló ṣe máa fi ó dẹ̀ ní kò fẹ́ o? Ipe ó wá gbóúnjẹ wá fún ní òtẹ́ yẹn lọ́jọ́ yẹn ni.
Ó possible wípé bí Làǹdẹ̀ gan ṣe fẹ́ Dárasími, inú Marigold ó lè má dùn sí, torí Marigold ti dó, ó ti ń dó, ó ti dó Làǹdẹ̀ rí. Ó possible pé ìgbéyàwó òun àti Làǹdẹ̀, inú ẹ̀ lè má dùn sí, bóyá bí Dárasími ṣe wà nílé ọkọ, inú Marigold ò dùn sí. Ó possible bẹ́ẹ̀. Ó wá fẹ́ yọ̀rọ̀ àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin wọn lọ́jọ́ tó ti pẹ́, ó ti ní sínú, torí gbogbo eléyìí tá à ń gbọ́ nísìn kò ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tá ẹ gbọ́ social media initially. Eléyìí ti kọjá ọ̀rọ̀ tẹ́ gbé wá social media, eléyìí ò tẹ̀ ní kankan ṣe pẹ̀lú ẹ̀ rárá. Off topic lélẹ́yìí báyìí.
Ah, ọ Mary ní sùúrù náà jọ, torí pé náà Torí ọ̀rọ̀ ex mi kò ṣe.
Ti ṣẹlẹ̀. Kí ló dé tó ṣe wá ṣe? Èmi ò hate ẹ o.
Ókè ló ṣe wá, ókè torí ẹ̀ ló ṣe wá ń ṣe gbogbo nǹkan tó ń ṣe fún mi. Torí ẹ̀ ló ṣe plan gbogbo àwọn format tó ń form yìí fún mi, àbí?
Format wo mo Format ni gbogbo.
Format wo nìyẹn? Ẹ dára dára.
Gbogbo nǹkan tó ń sọ yìí.
Mary Gold, jọ, torí tọ́lọ́ mute. Format wo nìyẹn? Mary Gold ní sùúrù.
No, Gbogbo àwọn nǹkan tó ń sọ yìí náà ni, torí ẹ̀ náà ni gbogbo àwọn nǹkan tó ń plan, gbogbo àwọn ọ̀rọ̀ tó ń pa. Ókè, torí pé ó ṣe ex, kò ṣe ex, torí pé ó ṣe èèyàn, because gbogbo àwọn nǹkan tó ń sọ yìí kan, mi ò understand pé ọ̀rẹ́ wa kan sọ pé owó convince òun fún Dára. I don't understand.
Ó ní lẹ́yìn tí Dára.
Ta ló convince èèyàn kan fún Dára?
Dára, ní sùúrù. Ibi tí mo rò pé ẹ kò ti fara ya, ibi tí mummy ẹ̀ tó sọ pé mummy ẹ̀ tún lọ sí yẹn.
Ẹni tó yẹ kẹ́ni ẹlẹ́ni fẹ́.
Ibẹ̀ ló ò fara ya.
Ẹni tó yẹ kẹ́ni ẹlẹ́ni fẹ́.
Èmi ò mi ìgbọ́ bí ti mummy mi yẹn mi ẹjọ́ mọ̀ mi gbọ́.
Ẹ jẹ́ kí n ṣàlàyé, jẹ́ ń ṣàlàyé, má bínú.
Ókè, máa ẹ ṣe.
Ok, ẹni tó yẹ kẹ́ni ẹlẹ́ni fẹ́, ìwọ àti mummy ẹ̀ jọ pin. Ìgbà tí wọ́n àti mummy wá jọ pin tán, ìwọ wá fẹ́ wá padà lọ dúró sílé ọkọ. Òun wá yàrá lára ẹ pé ó máa padà sí street o.
Ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Padà sí street lórí ẹni tó yẹ kó gbé òun sílé, ìwọ àti mummy ti.
Wọ́n lọ ẹjọ́ ẹ bá mi ká lé mi àti mummy mi jọ pín, ká ló dó mi tó dó mummy mi jọ lórí Ọlọ́run o. Mary, ah, apààyàn mà ni wọ́n gẹ́ òyì o.
Adúpẹ́ pé kò ṣáà tí ì pẹ́ báyìí.
Ẹni yẹn ò tí kù.
Hey, Mary, Hey,
Wọ́n máa wà. Tó ń gbọ́ wọn ìtí kù. Gbogbo eléyìí tó ń ṣe drama yẹn náà.
Mary.
Ẹ ẹ
Ó wá ní kó máa wẹ̀, kò ní yàrá lára ẹ̀. Ó ní kó máa wẹ̀. Mary, má bínú jàre. Mary, má bínú, má bínú. Mary, jọ, má bínú, má bínú bí mo ṣe sọ̀rọ̀ tẹ́lẹ̀, oró lòun ìyá, má bínú.
Ṣe rí?
Hey, hey, Mary, ókè, torí ẹ̀ ló ṣe, torí ẹ̀ ló Mary, ṣé torí ẹ̀ ló ṣe sọ pé máa padà wá sí ìgboro láti wá bá yín?
Mi ò yọrọ.
Mary, má bínú, jẹ́ kó sọ̀rọ̀.
Ókè, torí
Mary, jẹ́ kó gbọ́ sọ̀rọ̀.
Mo dẹ̀ tún sọ lẹ́ẹ̀kan sí i, àdàbí tí bá gáìdì ẹ̀ tó níbi marriage ìwà àti Làǹdẹ̀.
Mary, má bínú.
Irọ́ ló pa, Mary.
Òun ló ń dùn mí tí mo fi kí Làǹdẹ̀ náà jọ nítorí Ọlọ́run kó come out.
Ó ń dùn Mary, ó dà pé bọ̀bọ́ kan ti jọ pa òun àti kinní pọ̀. Bọ̀bọ́ yẹn dẹ̀kẹ̀rẹ̀, ìwọ Mary sọ pé ò fẹ́, ó kàn ń ṣe kinní ni. Ó wá gbọ́ pé later pé Mary ẹ̀ Dárasími do àbí kinní kan kinní kan. The fact that Làǹdẹ̀ fẹ́ Dárasími, ó wà nílé ọkọ, inú Mary ò dùn sí i.
Ẹni tó bá ń sọ̀rọ̀ fún Làǹdẹ̀ kó jọ nítorí Ọlọ́run, wọn ò ní ẹrù tí ò ṣe tiwọn.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fẹ́ kẹ́ bá mi bẹ̀rẹ̀ lọ́wọ́ Mary dáadáa pé ó kẹ́ ṣe torí nǹkan tí Mary ṣe fún mi, àwọn nǹkan tó ń ṣe.
Mo sọ̀rọ̀ Ìṣe tí náà lẹ sọ fún mi ní ti ex ẹ náà tí mo fi wọ pé ó ṣe jẹ́ gbogbo ọ̀rọ̀ lẹ́ ń dìlé mi lórí, mi ì sọ̀rọ̀, ẹni mo sọ̀rọ̀ tí bá tún wá sọ̀rọ̀ nǹkan òun láì tí sọ̀rọ̀ sí tí tó ti sọ pé ẹ ṣé torí ẹ̀ mo ṣe ṣe kinní kan.
Àbí?
Dára, ó ṣe ẹ̀kọ́ sílẹ̀ dànù. Àìmọye nǹkan tó mo kàn wọ́n pé woman being ni wá, ilé èèyàn ṣẹ̀yàn, òun dárí jẹ̀yàn at the same time. Tí bá ní pé kí n rò pé kí fi dá ẹlẹ́jọ́ ni mi ní ọdún náà, mo ti yẹra fún ẹ náà tẹ́lẹ̀.
Èyí tó ti ẹ̀dá yìí ti tó, jọ ṣàánú ẹ̀. Èyí tó dá Èyí tó dá yìí tó, ṣàánú ẹ̀.
Ọdún kankan lára ẹ̀. Àdàbí tí bá fẹ́ wá burúkú fún marriage òun àti Dára. Ẹbí ẹ pé Làǹdẹ̀ sọ̀ online, ẹ jọ nítorí Ọlọ́run. Tí Làǹdẹ̀ bá bò mí, Ọlọ́run ò ní bo Làǹdẹ̀. Pẹ̀lú bí mo ṣe máa ń kó gáìdì fún Làǹdẹ̀ tí mo bá fẹ́ gbà fún
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Fóònù mi hàn tẹ́lẹ̀ ni, torí ẹ̀ ní ò ṣe rí bí ilẹ̀ mú ìtara mi. Mary ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ kan pé
I sense hatred from this Marigold.
Pàtó òṣè gbogbo kí ní ṣẹ́ dára mo ti yóò gbà yẹn ni.
No. Everybody was okay. Kò sí pé.
Kò lose consciousness.
Ẹ́ but
Tó ó mú yan Mary Gold àbó mú yan?
Ó wà tipsy. Mi mọ nǹkan tẹ́ ẹ sọ yẹn. Mo ti sọ nǹkan tí Mary Gold ṣe. Mo ti sọ nǹkan tí Mary Gold ṣe.
Mary Gold ló wò ṣe, ó dẹ̀ ṣe pé Mary Gold ló.
No, a ní láti máa ṣe kò ń ṣe kò mi ò bá sùn. I swear to my living God.
Ó kọ̀ mọ́ okó ẹni.
Between me and her láyé láyé.
Ṣe ti pé case yẹn long? First round lélẹ̀ tí Darasimi bá ti jáde láti wá iron out òun àti Lande, then we judge.